Yorùbá Nation dòṣù ó dòṣù pa. Orílẹ̀-èdè Yorùbá dòṣù ó dòṣù pa. Téńté téńté lọ́lọ́ téńté. Ẹ̀yìn ìgbà tí ẹ kú àlejò ọgbẹ́gbẹ́. Gbogbo ọmọ Yorùbá kú àmójúbà àṣejọba tuntun tó jẹ́ tiwantiwa. Ògógó bá balẹ̀ ọ̀rọ̀ kókó kókó.
Ẹjọ́ òmìnira.
Ìjọba òmìnira yóò bá balẹ̀ bí ọ̀wàrà òjò. Àwọn ọmọ aládé. Ọmọ Oòduà àtẹ̀wọ̀rọ̀ nífẹ̀ẹ́. Àwọn ọmọlúwàbí ọmọ káàárọ̀ oòjíire kú oríire. Ìjọba tiwantiwa wọlé dé o, a kú oríire. Oríire náà ní ìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Àní kò sí méjì lọ́rọ̀ Yorùbá Nation náà lòun tá à ń pè ní. Ìṣèjọba tiwantiwa. Ìṣèjọba tí ó mú wa kúrò lóko ẹrú. Ìṣèjọba tí ó máyédẹrùn fún gbogbo wa. Ìṣèjọba tí gbogbo wa máa gbé bí ọmọ tá a ní gbé bí ẹrú. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba tó fún wa ṣe. Ọpẹ́ lọ́wọ́ ẹlẹ́sẹ̀ kù àti gbogbo irúnmọlẹ̀ pátá tí wọ́n yà sójú fún wa. Màmá wa Onítìrí Abíọ́lá. Mo dúpẹ́ ọlá. Ẹkú takuntakun tẹ́ ẹkú kú ṣe. Mo dúpẹ́ ọlá ẹkúbìnrin àbọ̀já jẹ́gbẹ́. Oṣù bìrìbìrì báwọn dẹ́rù dà ń dógún àyà Abíọ́lá. Torí lọ́wọ́ ọkọ. Torí kọ́ gbogbo ọmọ Yorùbá lè dání àbùkù níwọ̀n yọ ọlọ́run bó ní ẹ̀ẹ́dá. Yàrá mo dúpẹ́ ọlá Onítìrí àyà Abíọ́lá. Ẹkú iṣẹ́ takuntakun tẹ́ ẹkú kú ṣe. Ìyá wa Onítìrí àyà Abíọ́lá. Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ ọ̀la Yorùbá. Ẹkú iṣẹ́ takuntakun.
Ọmọ Yorùbá ni mí ní tòótọ́, mo dúpẹ́ orí ló dá mi sáwùjọ àwọn èèyàn dúdú tó lọ́pọlọ. Ọ̀pọ̀lọpọ̀.
Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde, dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, láti gbòmìnira. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ipá ṣáni kò sá o, ọmọ Yorùbá, láti gba ẹ̀tọ́ ẹ. Gbogbo ọgbọ́n ṣáni kò lò, ọmọ Yorùbá, láti gbòmìnira ẹ. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá,
Àkókò rẹ̀ dé.
Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde, ẹ múra láti jà, àsìkò yìí dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà, ẹ múra láti jà, àkókò yìí dé. Àwa lọ́mọ Yorùbá, alẹ́ tọ̀ láti gbà, Òmìnira wa. Ọmọ Yorùbá ni wá, àwa ló nílẹ̀, àwa lọmọ ìlú o. Ìdè tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Ìdè tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ Onítìrí ṣá lọ́lọ́run lò, aya Abíọ́lá, akíkanjú obìnrin. Mọ́remí àsìkò yìí, gbogbo ayé mọ̀, àfi gbòmìnira wa. Wọ́n burú títí síbẹ̀síbẹ̀ o, ó tẹ̀ pamọ́, ó bá wa gbòmìnira wa. November 20, 2022 o, lọ́mọ Yorùbá láti orílẹ̀-èdè o. Ìdè tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Ìdè tán ìmọ́lẹ̀ rẹ̀, ọmọ Yorùbá, àkókò rẹ̀ dé. Ọmọ Yorùbá, ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ìjọba ìbá ṣe kó máa yàtọ̀ síbi tá a ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Iná ọ̀fẹ́ ṣáná ó máa lò. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀ o. Oúnjẹ òní wọ́n ní orílẹ̀-èdè. Ọmọ Yorùbá, ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwòsàn ọ̀fẹ́ ṣáná ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o. Ọmọ Yorùbá, ẹ lọ.
Yorùbá ronú sí, ṣebí tó yẹ ká wà rèé wí ká gbọ́. Ká fi mẹ́ta kọ́ àpọ̀ aṣọ kan o. Ká kí Yorùbá nation wá sáyé.
Yínníyínní kẹ́ni ṣèmíì. Gbogbo akọni òmìnira Yorùbá 2022 pátápátá ni mo kí, bẹ̀rẹ̀ látòrí àwọn media wa. Ẹ kú iṣẹ́ takuntakun.
Ó dé, ẹni tá à ń wí, ó dé. Ó dé, ẹni tá à ń wí, ó dé. Ó dé, ẹni tá à ń wí, ó dé. Yorùbá Nation wọ̀lú, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, òmìnira wọ̀lú, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, orílẹ̀-èdè Yorùbá ti dé, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀, àwọn adelé wa dé, ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Yorùbá Nation lóṣù ó dòṣùpá.
Ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ sùkú ọ̀fẹ́, sùkú ọ̀fẹ́ ní ilẹ̀ ọ̀nì, scholarship ní ilẹ̀ ọ̀nì, kọ́lá bọ́m̀bì wàhálà, kọ́lá bọ́m̀bì òṣì, kọ́lá bọ́m̀bì ìnira, kọ́lá bọ́m̀bì wàhálà. Ẹ fún ọkọ̀ ní. Ẹ fún ọkọ̀ ní.
Ìṣèjọba tí ó mú wa kúrò lóko ẹrú. Ìṣèjọba tí ó mú ayédẹrùn wá lọ́wọ́. Ìṣèjọba tí gbogbo ọmọ gbé bí ọmọ náà ní gbé
Afọ́dún kan wọ́n yí àṣà pé bẹ́ẹ̀ à ilẹ̀ ìbẹ́ bẹ́ẹ̀ bá afọ́dún kan bá.
Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, táwọn adelé wa bá ti dé, ẹ jẹ́ ká bá ká wá pàdé wọn. Ẹ jẹ́ ká wá pàdé àwọn adelé wa. Ẹ jẹ́ ká wá pàdé àwọn adelé wa. Wọ́n bá ti jáde síta. Wọ́n ní àwọn ìgbà àwọn tí wọ́n láti wá ṣèjọba. Ìjọba tí ọ̀rọ̀ gbogbo mẹ̀kúnnù lọ́rùn. Ìjọba tí ọ̀rọ̀ ọmọ aráyé lọ́rùn. Ìjọba tí kò máa wà ní yanturu. Ọmọ tí ò máa lọ ilé ìwé ọ̀fẹ́ láti kí yunifásitì títí dé yunifásitì. Ìjọba tó jẹ́ pé ìwòsàn ọ̀fẹ́, gbogbo àwọn arúgbó wa ni wọ́n máa gba owó lóṣooṣù. Àwọn ọ̀dọ́ tó ní kò lè kọ́ná, wọ́n rí iṣẹ́ alálùbáríkà ṣe. Ẹ̀rí eléyìí máa wà ní òkú wa. Àwọn tí dúró orílẹ̀-èdè Yorùbá dúró.
Tá a sì ti fìwé rẹ̀ ṣọwọ́ sí àjọ àgbáyé United Nations àti gbogbo àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ àgbáyé pátápátá. Gbogbo ìlú káàkiri orílẹ̀-èdè àgbáyé sì ti mọ̀ wípé orílẹ̀-èdè olómìnira Yorùbá ti wá sí ìmúṣẹ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Àní eléyìí dùn mọ́ wa o, àbí ó dùn mẹ́yìn o.
Lójú màmá wa ò bí ẹ̀rù báyìí o. Yorùbá Nation ó ṣe bẹ́ẹ̀ ó dọ̀rùn.
Ẹ̀rù ibà tún máa dé fún gbogbo wa.
Lójú màmá wa bí ẹ̀rù báyìí o.
Ẹni ọdún bá wá sí ní ọ̀gbọ́dọ̀ sọ.
Ẹni tí ó dùn mọ́ kò gbọdọ̀ sọ.
Ẹni ọdún bá wá sí ní ọ̀gbọ́dọ̀ sọ. Mi lójú o. Eléyìí dùn mọ́ wa ọjà rẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ìjọba olómìnira ilẹ̀ Yorùbá wọlé dé, àdúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá kú oríire, lọ́kùnrin àtobìnrin, ẹjẹ́ mọ́ ọjọ́ ká mọ́ yọ̀ ká mọ́ dúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo ọmọ ẹlẹ́dẹ̀ dúdú, gbogbo ọmọ Oòduà látẹ̀ lọ́wọ́ nífẹ̀ẹ́. Gbogbo ọmọ Ọ̀yọ́ láàfin ẹ̀mọ̀ kú oríire. Ọmọ Ìbàdàn mẹ́sì Ọ̀yọ́ àmọ̀ kú oríire. Lógbómọ̀ṣọ́ àti Iléṣà kú oríire. Ọmọ Ẹ̀pẹ́ aláwùjọ Ìbàdàn kú oríire. Ọmọ Èkìtì lọ́lọ́kọ̀ méjèèjì takọtabo lórí ara wa kú oríire. Bàbá máa kúrò olóyè mẹ́kùn.
Ẹ̀yin olóyè pàtàkì, ẹ kú oríire. Ẹ kú oríire.
Ọmọ Yorùbá ni mí ní tòótọ́.
Yorùbá lè fẹ́ gbàjọba àrúra kíníkẹ́ ó dínkù lọ́rọ̀ wa. Àrúra ta èyí ó dínkù lọ́rọ̀ wa. Àrúra sẹ̀mó èyí ó dínkù lọ́rọ̀ wa. Àrúra epo èyí ó dínkù lọ́rọ̀ wa. Àrúra jẹ́.
Jẹ́ kó mi, jẹ́ kó mọ mi flag yẹn. Ó rí ọmọ ológo bó ṣe na flag orílẹ̀-èdè rẹ̀. Àwọn ọmọ ọ̀la nìyẹn, àwọn ọmọ ológo lọ́la. Pírẹ́sídẹ̀ǹtì ọ̀la nìyẹn. Ẹ́ ó rí, àbó rí, ọmọ ológo. Ó yá máa mi máa jù, máa jù, máa jù, máa jù.
Ọmọ bu Nàìjíríà jẹ nìyí. Ọmọ ní bẹ́ẹ̀ bu Nàìjíríà jẹ nìyí.
Ọjọ́ òní kan.